Ìdí ẹ̀ àbíkò yẹn ń sìn. He said in the book of Acts of the Apostle 2, only when the apostle, he asked them to go and sit down in a place and receive the Holy Spirit and until the power descend on them. From verse 6, 7, 8, 9, 10. Ó ní nígbà tí ẹ̀mí mọ́ bà lé wọn tán, the same way ẹ̀mí mọ́ yìí ṣe kí ni ó bà lé wọn. Lẹ́yìn tó bà lé wọn tán, olúkúlùkù bẹ̀rẹ̀ sí sọ èdè. Wọ́n sọ Ghana, wọ́n sọ Benin, wọ́n sọ Tiv. Wọ́n wá rí pé yé Jésù ta fílẹ̀ yìí, ó ti gbé agbára wà àwọn people yìí o. Wọ́n ní ọ̀gọ̀rọ̀ ènìyàn ó wá join ìjọ. Ọ̀gọ̀rọ̀ kí ni? Ọ̀gọ̀rọ̀ ènìyàn. So Ọlọ́run ò pèèyàn sínú ìjọ nípa ọ̀rọ̀ orin. Ẹni tó kọ́ kọrin Bíbélì, ẹni tó kọ́ tẹ piano nínú Bíbélì, tó kọ́ kọ orin tó lo kàkàkí is Kajuba. Ẹni tó tún tẹ̀lé ta tó rí pé ó tún fakọyọ òní Dáfídì. He wrote the psalm, he wrote everything. But when you look at second Samuel 12, Second Samuel 13, Second Samuel 18, you see the whole thing. He was rubbished. Ó ka ọmọ Israẹli gbà tó yẹ kàn ká. Then olùṣọ́ àgùntàn wo ló mọ̀ ta lọ́lọ́run pè tó pè lólùṣọ́ àgùntàn? None. Gbogbo èèyàn ní sẹlẹ́ǹsì, gbogbo àwọn tó pé pọ́tẹ́ bàtà pé wọ́n lọ rán fọ́kànnà ní. Bèrè lọ́wọ́ àwọn fún ara ẹ̀, mélòó ló kò rí òkè rí? Kòkó rí òkè. Ẹ wo orun orí ẹ̀, wo everything. Ṣé ó fẹ́ ya kẹ́tù ẹ̀mí ni? Ṣé kò rọ́ọ̀dì kan tó gbẹ̀yìn kẹ́tù ẹ̀? Ṣé afẹ́ fi irú àwọn boys ẹ̀ ń wé Wolida Johnson? Gbàmẹ́kẹ́. Wolida Johnson tó máa ṣọwọ́ báyìí tó máa jáde lọ́wọ́ ẹ̀. Ó sì wà ń bẹ̀ yẹn. Kò misbehave. Gbàmẹ́kẹ́ wà nípàjà. These are the things. Then nígbà tá there was a day mi báyìí tí Jesse wọ́n ní kó wá officiate kórè, kó wá officiate wedding. That was 2002 September, 2002 September, the third weekend. Mo mẹ́nìkan wá láti Canada láti wá ṣèyàwó. Nígbà tó débi báyìí tó ń wá, wọ́n ní wọ́n gbọ́ pé mo burú, mo dẹ̀ máa ń rude sí yàn. Mo ní mi ò dá rude sí yàn náà. Lẹ́nu òkè òjò bẹ̀rẹ̀, mo lọ tó sínú òjò. Mo lé Olúwa fi ògo wọn àwọn pípé. Mo dúró sínú òjò for 30 minutes. Mo wá wọlé padà. Mo ní kó di aṣọ mi mú, kò sómi bẹ́ẹ̀. Mo ní kó fọwọ́ kan irun mi, kò sí kankan bẹ́ẹ̀. Ó ní láti ọjọ́ yẹn má fi irun lẹ̀ sórí mọ́. Ìjọ ẹ̀mí la pe Celestial, kì í ṣe ìjọ olórin, kì í ṣe ìjọ anything. Ọ̀ṣọ́fà ò mọ orin kọ, kò mọ táàtù nínú orin. Ó ní ọjọ́ agbára tán ní tí ọ̀sán dòru ta sọ ìjọ mímọ́ kalẹ̀. Nígbà tí wọ́n ti mímọ́ létí Ẹgbẹ́dá tẹ̀lé police station, mo débẹ̀, wọ́n ní wọ́n fi decree gbé mi. Bàbá bàdá dìtẹ̀ mi bí wọ́n ṣe ń dìtẹ̀ lọ́wọ́ yìí náà ni o, because they hate the truth. Nígbà tí mo fi débẹ̀, ọlọ́pàá lọ sọ fún wọn pé owó tí mo kó sẹ́yìn tó dání pọ̀ pé kó tì mí mọ́lé. Nígbà tí mo fi dénú cell, àwọn tó wà ní bẹ̀bẹ̀ sí bí oníjésù tìjọba, they receive me with my sutana. Then I bẹ̀rẹ̀ praise worship, yes. Then but ọ̀rọ̀ Ọlọ́run ló gbà wọ́n là. Mo bẹ̀rẹ̀ sí ṣínà fún wọn. Mo ṣínà láti 12 títí di 4 àárọ̀. Nígbà tó máa di 4, tó máa di 8 o'clock, DPO dé. DPO lóun lè sùn lóru. Ó ní seems you lock somebody miraculous in the cell. Ó ní no, there's one man, bring the man in the cell. Nígbà tí wọ́n fi jáde, àgbàlájọ bí Sàrùmí, gbogbo everybody, you are around the Ẹgbẹ́dá police station.
Wọ́n wá.
Wọ́n wòlíì, wọn wòlíì wa lẹ́gbẹ́ yẹn. Nígbà tó dẹ̀ máa yá, gbogbo àwọn tó wà ní cell ni wọ́n release ní kọ̀ọ̀kan ní ọjọ́ tọ́lọ́run sọ. Ìjọ mímọ́ la ní ìjọ mímọ́ lọ́lẹ̀ àwọn èèyàn ṣe báyìí.
Bàbá.
Ìkan lóun ọlọ́mọ plenty wọn ní gbogbo. Kí lẹ́yìn sọ? Kí lẹ fẹ́ sọ? Kí lẹ mọ̀? Ìmọ̀ èyí dájà àwọn tó wà ń bẹ̀ lẹ́yìn tí mo lọ ìgbà tí mo dé area yìí, mo lọ bá woman tó wà ń sàlẹ̀ ní area lérí amj. Mo ní, "Madam, obìnrin ò mà kí dáṣẹ̀ lẹ́lẹ̀." Wọ́n ní wọ́n mọ̀ ní Kẹ́tù. Ó ní wọ́n mọ̀. Ẹ jọ sà, kí ni mo fẹ́ fi ṣubú Portable ṣe? Kí ni wọ́n fún Portable tó affect mi? Who is Portable? Who is Portable? Ó dàbí kéèyàn pa ewúrẹ́ kó pa màálù tó fi bọ́ àwọn aládùúgbò, àbí kò yẹ? Ẹnìkan ṣe wàá accuse mi pé ìgbà tó ń wá sọ́gbà mi, ẹgbẹ́ òun fẹ́ wọ gbà mí wí adìyẹ wà ń bẹ̀, adìyẹ kẹ.
Sí màálù.
Ó ti ṣe màálù. Who is Portable? Even kò tó last born mi now. My last born is doing manufacturing engineering. Ó tún sọ lẹ́nu pé bí àwọn tí àwọn mi ò kí lọ club house lọ́mọ àlè. Ejò ò lè bí màálù, màálù ò lè bí ewúrẹ́. Ah, ó sọ nínú ìwé John 14, ó ní ní ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà mẹ́ bá má ti rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ má ti sọ fún yín. Then chapter 15 of John, he said, ó ní mi ní àjàrà, èyí ní ẹ̀ka. Ẹ̀ka kàkà àkànwọ́ ọ̀nà olùṣọ́ àgùntàn ẹni tí ara ẹ̀ ní. Kò lè wọ́n lè ṣe bá ṣe night ń bí. A ṣe night ń bí now. The first 30 minutes, the first one hour, we preach about there is no love. I was one hour, there is no love. Then later on, ọ̀rẹ́ mi lẹ́kùn wọ́n ṣe bọ́ sórí stage. They were perturbed and disturbed when they heard everything. Then it was peaceful. Then gbọ́dọ̀ tí wọ́n rántí o. Night ò sínú ìlànà sẹ̀lẹ̀ o. Rubbish thing ọ̀n ṣe o. All is rubbish. Kò yẹ kí task force lọ́bẹ̀, kò sẹ́ni ẹ̀bọ̀dì lọ́bẹ̀, kò yẹ kó fi lẹ́tà sọmọ ẹ̀ lọ síbẹ̀. Ẹ tẹ ọ̀ṣọ́fà sákàrà, ṣé ọ̀ṣọ́fà fẹ́ ṣàkàrà ṣá? Kí la ní ọ̀ṣọ́fà lára àkàrà? Kí la ní ṣe pẹ̀lú yẹn? Then ibùdó anywhere ló ti lè rówó ẹ̀. Olúwa ò gbé lé tó ń fọwọ́ mọ́. Àpọ́nlé ní ráàkì ẹ̀rẹ̀ mọ́là Haúsá tójú ń kàn olóòpọ̀ ọmọ ìlálí mi. Olúwa ti ṣàlàyé tẹ́lẹ̀ pé ó ní eruku yóò padà di eruku, yẹ̀pẹ̀ yóò di padà di yẹ̀pẹ̀, yóò di kókó ẹni pẹ̀lú ní alẹ́ mi. Ṣèbí mi ló máa gbé wa mi náà pẹ̀lú alẹ́ mi ilẹ̀ ni. So that is it.
Bàbá, ohun tí wòlíì ìjọ yẹn sọ ni pé tóun bá pẹ̀lú Portable wá, àwọn tó bá bá Portable wá, tó wá wòran, tó wá jó, wọn ò ní lọ mọ́.
Wọn wàásù bẹ́ẹ̀, wọn wàásù bẹ́ẹ̀. Ṣé ní sàn ìfẹ́ la ṣé wọ́n ṣe wàásù bẹ́ẹ̀ ni? Ṣé Sunny Adé ṣe wàásù? Sunny Adé tó lọ ṣiṣẹ́, ó ń kọrin káàkiri, ó ń kọrin òkú, ó ń kọrin ọmọ, ó ń kọrin àwọn tó fẹ́ ṣí ilé iṣẹ́, ó kọrin àwọn tó fẹ́ ṣí factory, ó tún lọ sí Cadbury. Sunny Adé ti lọ kọrin níbi tó ti ta ọtí náà ní kí lórúkọ?
Brewery.
Brewery. Ó ní ẹgbẹ́ Jésù sókè, ó kọ́ níbẹ̀ náà nígbà tó wọ wèrè tán. Ṣínà Peter nígbà tó sọ figure eight, ṣé yẹn lè ṣe figure eight? Ṣé bí àgbèrè tó wà ní ọpọlọ ẹ̀ ló kọ́? Then wà lẹ́nu ọjọ́ 3 ìlẹ́nu ọ̀dọ́ wa mi báyìí ní lábúlé ìrókò mi, wọ́n lọ ṣe praise night níbẹ̀rẹ̀ nígbà tí wọ́n ń work láàárọ̀ mọ́ àgbà bẹ̀ ẹ̀sà more than 15,000 slip tó fi mu tí wọ́n fi mu shiny, tó fi mu champagne, gbogbo ọtí tó ń ṣe tínú pépà yẹn. Ṣé wọ́n ní pé Nàìjíríà ti dọ̀mùtí? Nàìjíríà ti dọ̀mùtí. All the youth in Nigeria, ọ̀mùtí ni gbogbo wọn sìn. Orí gbogbo youth Nàìjíríà ti bàjẹ́. So automatically wàá lè pẹ̀lú Portable tí ọmọ bàbá ẹ̀, tí ọmọ ìyá ẹ̀, kí ló fẹ́ fi yẹn ṣe? Èmi ò fẹ́ dáwọn lókè, kí ló kàn mí? Ṣebí wọ́n ní àti gba ticket ìjọba ọ̀run. Ẹ̀jẹ̀ Jésù ní ẹgbà mi gbọ́ nílé bàbá mi. Ẹ̀ ń sọ bẹ́ẹ̀. Ó ní bọ̀tò òkùnkùn ní ìkànṣe pẹ̀lú ìmọ́lẹ̀. Ó ní ẹ̀kúkú wọn bá wọn wí. Olúkúlùkù máa jèrè iṣẹ́. Romans 8, Romans 9. Then he said everything. Ó ní bí àwọn ọmọ Israẹli kan dàbí ẹyan etí òkun. Ó ní díẹ̀ ní wàhálà máa gbàlà. Kì í ṣe wàhálà lè gbàlà díẹ̀. Àwọn olùṣọ́ àgùntàn, àwọn pásítọ̀ tó ti lọ ń sẹ̀lẹ̀, wọn máa ti déjọba ọ̀run. Àwọn ọmọ wọn dà, àwọn ọmọ bàdàdà, àwọn ọmọ Jésè dà, àwọn ọmọ àjọsẹ̀ dà. Look at all these things.
Ẹ sà.
Olúkúlùkù ló ń ṣe bálabàlá tiẹ̀ káàkiri. Nígbà tó orí ti bàjẹ́, kí ló fẹ́ káàrí ṣe? Kí àwa mi tẹ̀bí báàdì kan ló wá fún yìí sìn. Ṣé bí mo lọ́bẹ̀ lẹ́ẹ̀kan ń sìn ibẹ̀ wà lively tó mo ti dé. Then àwọn owó tuntun tó wà lọ́wọ́ mi, mo lọ kó fún wọn. Then káwọn yẹn lè rówó ṣẹ́. Then tó ní 2,000 lẹ́ẹ̀kan ti ríṣẹ́, ó ti ríṣẹ́ ní two two, ti ríṣẹ́ ní 100. Ṣé bó ṣe kó rí ni?
Ẹ sà, wòlíì kan láìpẹ́ sà, wòlíì obìnrin ni, ó ní nínú ẹ̀mí pé òun rí Portable nínú aṣọ ìjọ mímọ́.
Irọ́ ni gbogbo ẹ̀, irọ́ ni gbogbo ẹ̀, jìbìtì gbogbo ẹ̀ ní every, irọ́ ni gbogbo everything. Olúwa fi hàn wọ́n. Portable lè ní white lace, ó lè ní white lace náà. Orí náà òun fún ara ẹ̀ kọ́kọ́ lójú àníṣẹ̀lẹ̀ sórí àìnú aṣọ funfun. We are embarrassing God. Ìyẹn ni topic tí mo ṣe yẹn pé why are we embarrassing God? O mú ìyàwó ẹ̀ wọnú ló fún lóyún, then o ti jà kókó ọdún 2, o ti tún fún lọ́wọ́ lẹ́mí lóyún. Then gbàtọ́ wáyà tó ní kí Jésù wá bá ẹ̀ san school fees ọmọ ẹ̀. Ṣé Jésù gbàtí Jésù wá, ṣó níyàwó? Ṣó ní girlfriend? Ṣó lọ lé èèyàn? Ṣó yáwó lọ́wọ́ èèyàn at all? We are embarrassing him because he said in Isaiah 59:1-5, ó lọ́wọ́ mi ò kúrú, etí mi ìdí, ojú mi ò fọ́. Then ó ní kẹ́lọ́ ní pé àìṣedéédéé yín ló mú mi jìnnà sí yín. Then again, ọdún sọ ní Isaiah 55 from verse 10, ó ní ẹ̀yin wọ̀nyí fi ẹnu yín súnmọ́ mi, ṣùgbọ́n ọkàn yín jìnnà sí mi. That's what he said. Then he said in the book of Isaiah 43 again, he was security from 4 to 10. Then Isaiah 41 from verse 10. He said everything there. Then no that was only táwọn kan kan kọ̀ yẹn wọ́n make sense. Ó sọ nígbà Isaiah 47 From verse 10 to 16, from verse 16 down, ó ní kíkó ra wọn jọ, àwọn yóò kóra wọn jọ. Ó ní ṣùgbọ́n kì í ṣe láti ọ̀dọ̀ mi. Ó ní kò sí bá ṣe lè fọwọ́ sọ ọwọ́. That's Proverbs 16. They are just wasting their time. Who is ṣebí last 3 years, ọ̀rọ̀ wọn mú ẹni sí o, wọ́n wọ sùtánà, wọ́n mú gbónú ẹ̀, wọ́n mú sọ́nà yẹn láwà lórí ẹ̀. That is the life of break news. Ọ̀rọ̀ Nàìjíríà o, ẹ̀ Mohbad ṣìbọ̀, ó ti bọ́ sẹ́gbẹ́ kan ẹ̀ Portable break news.
Ọba Solomon náà dá sọ̀rọ̀ yìí.
Ọba Solomon ni òṣìbò orí pé kò ṣe ó wà limit sórí pé kò look sound. It's not a sound.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.